Treat àwọn ọ̀rọ̀ kan bí ọ̀rọ̀ ẹ̀sìn. Rárá, ẹ má treat ẹ̀ bí ọ̀rọ̀ ẹ̀sìn, because it was not started as a religion matter. It is their relationship, and their relationship is not that mo fẹ́ kéwú lọ́dọ̀ ẹ, wàá kọ́ mi kéwú, mo fẹ́ gba ìmọ̀ lọ́dọ̀ ẹ, mo fẹ́ kọ́ ẹ̀sìn lọ́dọ̀ ẹ. No, Akeugba Gold is a human being. Àwa èèyàn, leave emotion out of this matter. Alhaja Kaola is a human being. Leave emotion out of this matter. Ẹ jẹ́ káwọn méjèèjì, ẹ jẹ́ kí wọ́n jọ ṣe jọ́jọ́. Tí wọ́n bá jọ agree pé wọ́ọ̀wọ́ kò ṣiṣẹ́ mọ́, kán ṣe jọ́jọ́. And if you know you don't believe in Islam, stop waiting for a personal issue and put it on Islam and treat it as an Islamic issue. No, no. Gbogbo nǹkan lọ́lọ́run, gbogbo nǹkan ló ti yanjú nínú ẹ̀sìn tiwa tí ṣe Islam. Ẹ̀yin tẹ̀ ń jáde, religion of peace indeed, is this religion of peace, is this, is that. Islam remain religion of peace, and Islam does not compete with any religion, and I don't think any religion is competing with Islam. Mi ò rí ibi tí Jesus Christ ń compete pẹ̀lú ẹ̀sìn kan gbà tó wà láyé. Ìdẹ̀ rí ibi tí Anabi sallallahu alaihi wasallam tó ti ń lọ compete pẹ̀lú ẹ̀sìn kan gbà tó wà láyé. Inú nígbà tí àwọn káfìrí wá bá Anabi Muhammad sallallahu alaihi wasallam pé tọ́ jẹ́ àjọ máa ṣẹ̀sìn rẹ, tá a bá jọ ṣẹ̀sìn rẹ díẹ̀, ká tún jọ ṣe ẹ̀sìn tiwa náà. Ìgbà náà lọ́nà sọ àyà Al-Qur'an àkàkà kúlíyà yóò alikafirun la abudu ma ta'budun wala ana abidu ma abaditum wala antum abiduna ma abudu lakum dinukum waliya din. Ẹ̀sìn tí kó máa jẹ́ tí, ẹ̀sìn tiwa kó máa jẹ́ tiwa. Bí n bá lè tú gbogbo ẹ̀, Musa mọ̀ pé lakum dinukum waliya din, ẹ̀sìn yín kó máa jẹ́ tiyín, ẹ̀sìn wa kó máa jẹ́ tiwa. Tí n bá lè rọ àwọn pọ̀, kí n máa rán mú, kí n máa ká lòlò, kí n lè pè bí Ọlọ́run ṣe dá Lárúbáwá tán ṣe ń pe tiwọn, ẹ̀sìn mi ṣàyè mi. Mo dẹ̀ lè bá Kìrìsìtẹ́nì dòwò pọ̀ tí ní jàǹbá ẹ̀, tájọ jọ̀rẹ̀, tájọ máa ṣe dáadáa. Mo lè bá mùsùlùmí dòwò pọ̀, mo lè bá ẹlẹ́sìn àbáláyé àbí tí nípò pọ̀, mo lè bọ́ Ṣàngó dòwò pọ̀, mo lè bọ́ Lógún dòwò pọ̀, mo lè bọ́ Lọ́ya dòwò pọ̀, tá à ní jọ sọ ń tọ́jẹ mẹ́sìn. Tí mo bá tẹ̀lé ìlànà ẹ̀sìn mi pẹ̀lú ìbádòwò pọ̀, ẹ̀sìn ni ó tún wù ni. Ṣùgbọ́n ní gbogbo àwa tá à ń laago ẹ̀sìn, àwa tá à ń polongo ẹ̀sìn nínú ẹ̀sìn Islam, mélòó nù wa o, àti Islam àti Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé, mélòó nù wa ló ń fìwà rẹ̀ polongo ẹ̀sìn? Irọ́ ni. A máa ka ìtàn ìgbésí ayé Ànábì sallallahu alaihi wasallam tó ń fúnra rẹ̀ ṣe dáadáa, tó sacrifice so many things because of the religion, tó yẹ pé ìgbé tó ké tó fi kú, ìjọ mi, ìjọ mi, ìjọ mi, ìjọ mi. Ó ń wò ó pé ìjọ mi tó ń bá lọ tán tó fi jáde láyé, a wà máa fi tiẹ̀ bára wa sọ̀rọ̀. Ókè, ẹ jẹ́ á lò wá Oríyọmí bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ á lò wá ẹnìkọ̀ọ̀kan nu wa bára wa sọ̀rọ̀. Sálásọ tán lànàbì, sọ́bàyé jẹ́ lànàbì, sóní jìbìtì lànàbì, ṣé a kó imí ẹṣin sílé ẹran lànàbì? Rárá, kì í ṣe. Tànàbì bá báyàn dòwò pọ̀, ṣé yọ jàǹbá ẹ̀? Tànàbì bá tán bá gbé àmọ́nà sànàbì lọ, só máa ń jàǹbá àmọ́nà? Ṣé wọ́n lè fàyà balẹ̀ lànàbì lórí nǹkan àbí wọ́n lè fàyà balẹ̀ lé lórí? Sáwọ̀ wá jàǹbá àmọ́nà, sáà jàǹbá àbáyàn dòwò pọ̀, ṣé wọ́n lè fọkàn balẹ̀ lé wa lórí? Ẹja àbíra wa. Dẹ́yìn tẹ́ mọ́ kó ẹ̀sìn mọ́, èèyàn méjì ló ń jà o, Alájà Kaola àtàlájà Akeugba Gold. Àwọn náà ní relationship, friendship, àjọṣepọ̀. Wọ́n yára wọn lówó, wọ́n fẹ́ gbowó wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Tí wọn bá jọ jẹ́ pé wọ́n jẹ́ wọléwọ̀de, bóyá ìfẹ́ ẹ̀sìn àbí ìfẹ́ ìlú àbí ìfẹ́ pé wọ́n jọ ga débì kan nú ayé tí wọ́n jọ ń ṣe inú ara wọn láàrin ara wọn, wọn ní mọ̀ sónídùú yára wọn lówó. Ẹ fi ẹ̀sìn wálẹ̀, ẹ treat matter ẹ̀.
Ẹ treat matter yìí. Èkúkú ṣe sẹ̀ríà court wọ́n gbéra wọn lọ? Ṣé sẹ̀ríà court wọ́n gbéra wọn lọ ni? Ebi kóòtù ayé náà gbéra wọn lọ fúnra wọn. Fún àwọn méjèèjì náà nígbàgbọ́ nínú sẹ̀ríà court náà. Ẹ̀sìn yìí, àwọn méjèèjì wọ́n máa kọ́ wa lẹ́sìn ní tó mú wọn tó fi lọ sí kóòtù ayé. Ọ̀rọ̀ ayé náà ń jà sí yẹn, kò ṣe sẹ̀ríà court náà lọ náà. Wọ́n ń jókòó sẹ̀ríà lọ́jàba, wọ́n ń jókòó sẹ̀ríà lọ́jàba, wọ́n ń jókòó sẹ̀ríà káàkiri. Wọ́n lọ sí sẹ̀ríà court, wọ́n sì pọ́rọ̀ ẹ̀sìn náà sọ. Leave our religion alone. Àwọn kankan máa ń fọyàn lórí, kò dẹ̀ dá, kò dá. Ànábì lẹ́yìn tí ọba fẹ́ kí wọ́n bú bàbá àwọn, kọ́ mọ̀ bú bàbá bàbá. Ní tí ọba ti fẹ́ kí wọ́n bú bàbá àwọn, kó mọ̀ bú bàbá bàbá. Ẹ jẹ́ ká address matter yìí. Leave religion.